Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jagaban, Jagaban, Jagaban! Ariwo yìí òun ló gba gbogbo Eagle Square, ló gbà á kan ní kíkankíkan níbi tí wọ́n ti ń dìbò lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, ìyẹn ìbò abẹ́nú ti ẹgbẹ́ APC èyí tí ó ń wáyé l'Àbújá lásìkò yìí. Bó tilẹ̀ jẹ́ pé níṣe ni wọ́n sì ń ka ìbò lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó ti ń jọ pé ẹ̀kọ́ ó ṣojú mímu fún gbogbo àwọn alátìlẹyìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èyí tí ó fà á tí gbogbo wọn fi ń jó, tí wọ́n fi ń yọ̀ láti gbọ́ èsì ìdìbò. Ẹ jẹ́ kí á wo bí gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ ní Eagle Square tí gbogbo wọn sì ń pariwo "Jagaban, Jagaban". Ẹ wo ní tí mò ń wí. Òun lẹ ti rí yìí o tí gbogbo wọn ń pariwo Jagaban. A ti sọ wípé gbogbo wa là ń retí èsì ìdìbò nítorí wípé wọ́n ṣì ń ka ìbò lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bí a ti ṣe ń rí tí gbogbo wọn tí wọ́n ń pariwo lọ́tùn, tí wọ́n ń pariwo lósì, kò tiẹ̀ tí wá jẹ́ n tó jọ mí lójú bí kò ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà míì èyí tí wọ́n jẹ́ ṣe pé wọn kì í ṣe ẹ̀yà Yorùbá, gbogbo wọn náà ni wọ́n gbàlù tí wọ́n ń jó, tí wọ́n ń pariwo. Bí wọ́n ṣe ń pariwo Jagaban lápá bí làwọn kan sọ pé Aṣíwájú, Aṣíwájú, Aṣíwájú. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé Tinubu, Tinubu, Tinubu. Bẹ́ẹ̀ là ń gbọ́ orúkọ lóríṣiríṣi. Àwọn kan sì ń pariwo Jagaban, àwọn kan sọ wípé Bọ́lá òun náà ni ó ti gbégbá olúborí. Ṣùgbọ́n á dúró de èsì ìdìbò nítorí wípé bí a ti ṣe ń rí eléyìí, ó jẹ́ kí a máa mọ̀ wípé nínú gbogbo àwọn tí wọ́n díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ó jọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí, tí ó sì jẹ́ ọ̀kan gbòógì tí ó jẹ́ aṣíwájú àbí ọ̀gá àgbà nínú ẹgbẹ́ APC, òun ni à ń rí i pé ẹ̀kọ́ rẹ̀ ó ti ń jọ ojú mímu wípé yóò gbégbá olúborí. Ṣùgbọ́n ní ẹ̀yìn ọ̀rẹ̀yìn, ibi tí a fi ọ̀rọ̀ sí ó náà ni pé ẹ jẹ́ ká dúró kí a gbọ́ èsì ìdìbò. Eléyìí ni yóò fi ìdí ẹ̀ rinlẹ̀ pé gbogbo ijó àti ayọ̀ èyí tí wọ́n yọ̀ kó tó di pé wọ́n mú èsì ìdìbò wá, ó jọ pé ó bára wọn ṣe rẹ́gí. Ẹ máa tẹ́tí léko sí wa níkànnì yìí, Òkínẹ̀yẹ Ayọ̀bámi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.